Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èwo ni ẹgbẹ́ ọ̀rọ̀ church sẹ́gbẹ̀ẹ́ kan jọ Church tẹ́.
Mr. Wale, hold on. Mr. Wale, hold on, ẹ jọ̀ọ́. Mo ń béèrè question lọ́wọ́ yín. Does she have a right to bring that kind of thing to social media?
Mr. Wale,
Ẹ lè answer me straight away. Ẹ wá go round the bush. Please, èmi ètò àbòsí. Does she have a right? Ọ̀rọ̀ tó ti sọ́ọ̀tì táwọn olùṣọ́ àwọn àgbààgbà.
She doesn't, Mommy Oyin, she doesn't have the right to bring you to social media. Ìyẹn kọ́ tiẹ̀ lè ní she doesn't have she doesn't She doesn't have the right to go bring that case.
Not to bring me, not to bring, not to bring me. Ẹ jọ̀ọ́, hold on. And then is it my fault? So is it my fault?
That case personally. That case personally.
So it's not my fault.
No, Mommy Oyin, ẹ kàn ẹ ní sùúrù, ẹ kàn ń get tèmi wrong ni.
Exactly.
Nǹkan tèmi fẹ́ sọ fún ọ lánàá, mo fẹ́ ṣàlàyé bóyá ìṣẹ̀lẹ̀ nígbà tó ń sọ pé ta ló mọ bóyá ìṣẹ̀lẹ̀. Pé mo fẹ́ sọ fún ọ pé ah, àwọn náà ẹ ti sọ fún wọn kán kúrò lọ́nà lẹ́ẹ̀mejì. Àwọn náà wá gbà yín, if tí wọn ò bá gbà yín, gbogbo wàhálà yìí ò ní ṣẹlẹ̀. So why are people doing this? I only want to explain.
Ẹ ṣàlàyé bẹ́ẹ̀ yẹn o, àǹtí.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ni.
Ṣàlàyé. Ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe wọlé.
Mo kọ́ sọ, mo ní pé àwọn méjèèjì ẹ dúró ná.
Àwa bẹ́ẹ̀ ṣe wọlé.
Mọ́mì, ẹ ro mọ́mì, ẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé tèmi tán.
Ẹ ní pé nǹkan tó ń sọ yẹn, ẹ jẹ́ kémi náà sọ tèmi.
Mo sọ pé ah, gẹ́gẹ́ bí Christian, àwọn méjì lè máa blame pé wọ́n jà ní church. As a Christian, nǹkan tí mo bí mo sọ báyìí pé àwọn méjì lè máa blame pé wọ́n jà ní church, but let me explain what actually happened.
Bẹ́ẹ̀ ohun yín ò rí báyìí lánàá.
Mọ́mì Oyin
Ohun yín ò rí bẹ́ẹ̀ ṣe pé yìí.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣẹlẹ̀ lánàá yẹn, ẹ ní sùúrù, ẹ ní sùúrù,
Bẹ́ẹ̀ ṣe ṣe ohun yẹn ṣe ohun wípé ìgbà tó rán yín wá pé kẹ́ wá sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ máa jẹ́ kán sọ̀rọ̀ mà, ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ sọ̀rọ̀.
ẹ ní sùúrù, ṣẹ́rí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣẹ́rí, ọkọ mi wọlé bá mi lójijì, mi ì dẹ̀ fẹ́ kọ́ mọ̀ pé mo wà lórí social media, so mo ń try way láti find ara mi pé kí n wá síbì kan kí n lè explain. Bẹ́ẹ̀ ṣe já mi bọ́ nìyẹn. Bí mo yẹ mention pé àwọn méjì ni máa blame o, pé ọ̀nba máa pé torí pé wọ́n jà ní church, but ibi tán ti jà yẹn gan kò kí ń ṣe inú church gangan, reception area ni, à ń jẹun ni. Nǹkan tí mo bí mo fẹ́ try láti pull ara mi together, wọ́n ṣe já mi bọ́ nìyẹn. Ẹ̀yin mọ́mí Oyin ni mo wà náà. Mọ́mí Oyin èèyàn tèmi ni wọ́n, mo mọ̀ mọ́mí Oyin before. Ìjọ́ wo mo ṣẹ̀ṣẹ̀ mọ àǹtí tó ń sọ yìí? Ìjọ́ wo ni mo mọ̀ wọ́n? Èèyàn mi ni mọ́mí Oyin náà, èèyàn ẹ̀gbọ́n mi dẹ̀ ni mọ́mí Oyin.
Can I speak quick, please? Can I speak quick? Ibi iṣẹ́ ni mo wà.
Yes.
I have
Ẹni tó sọ̀rọ̀ nìyí. Ẹ̀hẹ́n. Ẹni obìnrin tó jẹ́ tọ́ ní
Mo ń gbọ́ yín.
Yeah, I came up simply because of her.
kérúbù ni pé even tó bá jẹ́
Mọ́mí Yétì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ibi iṣẹ́ ni mo wà, mi ò lè pariwo fún àwọn patient mi.
Ẹ dúró, ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tá àǹtí ń sọ.
Ẹ jọ̀ọ́, madam, tó bá jẹ́ pé ìyàwó olùṣọ́ ni yín lóòótọ́, ẹ́ ọmọ wòlíì lèmi.
Àǹtí, mo ń gbọ́ yín.
Let me tell you something. Ẹ ní wá sí òkè lánàá kẹ wá ṣe nǹkan tẹ ṣe yẹn. Ẹ mí ò tí o, ẹ má interject mi rárá. Ẹ ní ṣe nǹkan tí ẹ ṣe ní àná yẹn. Ìyàwó olùṣọ́ bíi tinú yín ló máa ń da ìjọ rú. Èèyàn méjì jà, ẹ wá gòkè, ẹ wá sọ pé ẹ respect ọkọ yín. Let me tell you the truth. You didn't respect your husband and you didn't respect that white garment, that so-called white garment tẹ wọ̀ sọ́rùn. Ẹ respect ẹ, because after tí wọ́n ti parí ìjà, kí ni right yín láti wá sókè lánàá láti máa sọ pé àwọn méjèèjì ni wọ́n jẹ̀bi? Èmi ni mo gòkè ni mo sọ̀rọ̀ after sexy me and nobody swear for you. Onírọ́ nìyí, onírọ́, and I'm not sorry.
Èmi Ah, eléyìí tẹ́ sọ yìí, eléyìí tẹ́ sọ yìí, ó dẹ̀ ó dẹ̀ dùn ẹlẹ́dàá mi.
Ẹ má ẹ ọmọ Làfúnkì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má
Eléyìí tẹ́ sọ yìí, ó dùn ẹlẹ́dàá mi. Eléyìí tẹ́ sọ yìí dùn because
Kò sẹ́ni tó ṣépè.
She's not like, ẹ má bínú.
ẹ lọ wo tó ti tẹ́ ti ṣe ìpè fún mi.
Sexy mi ni pé ẹ ti ń lọ káàkiri káàkiri láti àárọ̀.
Ká ní pé mo ní record èèyàn tó pè mí lólórí burúkú wà ń bẹ̀.
Ẹ ti ń lọ káàkiri káàkiri látàárọ̀.
Èèyàn tó pè mí lólórí burúkú.
Kí lẹ̀ ń lọ káàkiri káàkiri fún tẹ̀ ń bá àwọn èèyàn jẹ fún?
Fún kí ni?
Kí ló kàn yín pẹ̀lú ìjà tó wà nílẹ̀? Wáyé táwọn òfin máa lọ káàkiri pé ẹ Bọ́lá Àbújá ṣe lè Bọ́lá Àbújá ṣe tọ̀hún. Wọ́n ní wọ́n ti settle ẹ̀ ní ṣọ́ọ̀ṣì. Ẹ gòkè wá, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ àwọn méjèèjì ti núra wọn sínú ni.
Ẹ wọ́n ti nínú ẹ.
Ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀.
Ah, ah.
Àlàyé wo lẹ fẹ́ ṣe? Ta ló béèrè àlàyé lọ́wọ́ yín? Ta ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín?
Ẹ má bínú.
I'm a very blunt person.
Ẹ má bínú.
I don't tolerate nonsense.
Mọ́mí Oyin, ẹ má bínú pé mo dá sí ẹjọ́ yín.
Nǹkan tẹ̀ ṣe lánàá ó kù díẹ̀ káàtó.
Bí mo ṣe bí mo ṣe nífẹ̀ẹ́ yín ni mo ṣe ní pé kí n bá kí n up.
Don't do that, please. No.
Ìfẹ́ kọ́ ẹ̀ back wọn up.
Mi ò pé bẹ́ẹ̀ ṣe máa take
Àbòsí náà pè yẹn. Ìfẹ́ kọ́, àbòsí náà pé irú ẹ̀.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ drop mi. Èmi ò ṣàbòsí wọn.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe irú ẹ̀ mọ́ lọ́lọ́. Ẹ má ṣe irú ẹ̀ mọ́.
Èmi ò ṣàbòsí mọ́mí Oyin, mi ò dẹ̀ ní
Àbòsí ló ń pè
Ayérayé ni kíyàn máa gbè sẹ́yìn kan
ever ṣàbòsí wọn.
Yorùbá ní.
Ògún ni.
Ẹ calm down, ẹ calm down, ẹ calm down.
Mọ́mí Oyin, ẹ mọ̀ mí too well.
Ẹ ní sùúrù.
Mi ò ṣàbòsí yín, mi ò dẹ̀ mọ̀ yín rí. Mi ò dẹ̀ bá kankan nínú yín ṣe rí.
My lovely sister, ẹ bá mi ti ọmọ ọmọ Làfúnkì, ọmọ Làfúnkì, ẹ calm down.
Mi ò bá kankan nínú yín ṣe rí. Mi ò bá kankan nínú ẹ̀yin méjèèjì ṣe rí.
Mo understand
Orí ẹni kan ṣépè náà torí wọ́n ṣépè fún àwọn
Mi ò bá kankan nínú yín ṣe rí.
Ọmọ Làfúnkì, àní ẹ calm down, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
gangan ni mo ṣe gòkè. Ọ̀pọ̀ nonsense tó ṣe yẹn ò kàn mí bọ̀ torí èpè tó ní wọ́n ṣe fún àwọn yẹn because I was the one that talk.
Tí wọ́n bá ṣépè fún mi, mi ò ní sọ pé wọ́n ṣépè fún mi.
After me was sexing me.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mi ìfẹ́ jẹ́ kí àwọn èèyàn kankan kan rí wọn.
Nobody swear for you. Ẹ máa sọ pé tó bá ṣẹlẹ̀ kò make sense.
Mọ́mí Lafunky, Mọ́mí Lafunky, tí wọn bá ṣépè fún mi, mi ò ní sọ pé wọ́n ṣépè fún mi.
Alẹ́, calm down, ẹ calm down, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Ẹ mọ́mí, ẹ mọ̀ Ẹ ní sùúrù.
But kí lẹ́yìn lọ káàkiri káàkiri látàárọ̀ fún? Because ẹ̀sìn
Èmi lọ káàkiri lákàkiri lọ síbo?
Alẹ́ ní sùúrù.
Nǹkan tó ṣẹlẹ̀, fẹ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀.
Lọ síbo?
Kí lẹ fẹ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún?
Ọmọ Làfúnkì, ẹ calm down, ẹ jọ̀ọ́.
Lọ síbo?
Ìyá Yard, you have to be careful. Ṣé mọ nǹkan tọkọ yín gbé dání? You have to be careful. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mọ́mí, torí pé mo rí yín bẹ́ẹ̀ ní ṣé mọ̀ pé àǹtí Ṣadé gan ló jẹ́ kí n mọ̀ pé yín ni.
Ẹ má involve. Ẹ calm down.
Àǹtí Ṣadé gan ló jẹ́ kí n mọ̀ pé yín ni.
Ẹ ẹ má sorúkọ ẹ má sorúkọ.
Daddy.
Mọ́mí Yétì,
Mr.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ nítorí
Mọ́mí Yétì,
Ok,
Ọlọ́run.
Mọ́mí Yétì,
Mọ́mí Yétì, Mọ́mí Yétì,
Ẹ dúró, ẹ dúró, ẹ
Mọ́mí Yétì.
Ẹ má worry, ẹ jẹ́ kí n máa pè yín privately.
dúró sá, mo fẹ́ sọ kankan. Ẹ
Sọ̀rọ̀. Ẹ tiẹ̀ calm down, ẹ jẹ́ kí àwọn
Màá pè yín privately, ẹ má worry.
Ẹ jẹ́ sáré bá wọn sọ̀rọ̀.
Wọn padà o, wọn ò bá wọn ẹ bá pè wọ́n.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ní sùúrù.
Màá pè yín. Màá pè yín privately.
Ẹ ní ṣé ti rí nǹkan tí ẹ rí pé inú bí mi sí yín, ìyá Yard, nítorí mo béèrè one question pé ṣó yẹ kí Bọ́lá Àbújá ẹ ní sùúrù, mo understand, ẹ ní sùúrù.
Mọ́mí Yétì. Ó dà pé bí mo ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, bí mo ṣe gbọ́rọ̀ kalẹ̀ ló dá wàhálà lẹ̀.
Ṣó yẹ kó wá sọ ọ̀rọ̀ yẹn?
Bí mo ṣe gbé kalẹ̀ ni.
Ẹ ní sùúrù. Ẹ jẹ́ sọ̀rọ̀.
Kò yẹ kó wá sọ. Kò yẹ kó wá sọ, kò yẹ kó wá, kò yẹ kó wá, kò yẹ kó wá, kò yẹ kó wá rárá rárá rárá, kò yẹ kó wá rárá náà ni mo sọ fún yín, kò yẹ kó wá rárá
Ṣó yẹ kó wá tún wá sọ lẹ́yìn tí gbogbo àwọn àgbà chọ́ọ̀chì tó ti dá sí?
Ẹni yẹn ló yẹ kẹ́ lọ
rárá.
So nǹkan tèmi ń try láti
fèsì ìyàwó olùṣọ́.
Wọ́n ṣe nǹkan tó kù díẹ̀ káàtó.
Ẹni yẹn ló yẹ kẹ́ lọ fèsì ṣe mọ́mí 80 70.
Mi ì mọ̀ rí.
Ẹ má lọ face anybody.
Ẹ ní sùúrù, ṣé mọ̀ pé mi ò mọ̀ wọ́n rí?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi fẹ́ ẹ mọ̀ kọ́kọ́ yín very quiet.
Ṣé mọ̀ pé mi ò mọ̀ rí? Ṣé mọ̀ pé mi ò mọ̀ rí?
Mi ò fẹ́ wàhálà.
Ẹ ní sùúrù. Mọ́mí Yétì, ṣé mọ̀ pé mi ò mọ̀ rí?
Ẹ mọ̀ mọ̀ pé ọ̀rí ẹ má lọ fẹ́ ṣẹ́rí they can DM you now.
Ṣé mọ̀ pé ẹ̀yin ni mo mọ̀?
Don't talk to anybody.
Ṣé mọ̀ pé ẹ̀yin ni mo mọ̀?
Mo mọ̀ Don't talk to anybody for your own, for your home, for your marriage lèmi ń sọ̀rọ̀ lé lórí nsìn.
Yeah, ẹ mọ̀ pé ẹ̀yin ni mo mọ̀. Mi ò mọ̀ rí. I don't know her. Mo ti gbọ́ yín, Mọ́mí Yétì.
Ẹ má jẹ́ kán ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ má bínú. Tí mo ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ ló ẹ mọ̀ pé lọ́jọ́ Sunday náà, ẹ mọ̀ pé ẹ̀yin ọ̀dọ̀ yín náà ni mo wà.
Ẹ má jẹ́ kí bàbá oníbàbá jẹ́jẹ́ ló jókòó.
Ó dà pé bí mo ṣe gbọ́rọ̀ kalẹ̀ làwọn èèyàn ẹ̀ so ẹ má bínú sí mi.
Mi ẹ má sọ̀rọ̀ mọ́ sẹ́ à mi like ẹ̀yà yard That is enough.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́.
Ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ìyá yard.
Gbogbo ilé, ẹ má bínú, ẹ má bínú sí mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Gbogbo ilé o, ẹ má bínú sí mi.
Ẹ wo ẹni yìí ò wọn ò mọ bó ṣe ń gbé ọ̀rọ̀ sílẹ̀.
Ẹ má bínú everybody. Mi ò mi ò mi ò àgbékalẹ̀ mi ló wrong.
Mi ì mọ̀ páwọn
Ẹ má bínú everybody.
Mọ́mí Yétì.
Ok ẹ má ok
Àgbékalẹ̀ mi ló wrong.
Madam Two White.
Ok Ok, Yayad.
Madam Two White.
Two white dẹ̀ ni wọ́n funfun látòrí dókè.
Mo kí Mọ́mí Yétì, ẹ jọ̀ọ́.
Sá.
Ṣe rí kò sí ká má máa rírun nǹkan báyìí.
Best caller, ẹ káàsán sà.
Ẹ káàsán. Ṣe rí tí mo kàn fẹ́ rọ̀ wá ni pé
Ìyá Yáàdì, ẹ̀yin gan social media ni yín.
Mọ́mí Yétì.
Ọ̀dọ̀ Lẹ́gbàá ni mo ti mọ, ọ̀dọ̀ Lẹ́gbàá ni mo ti mọ best caller.
Ẹ má worry. Ṣe rí láti àná, there is something Mọ́mí Yétì has been doing that I will commend her for. Wọ́n respect church, wọ́n dẹ̀ respect àwọn alàgbà inú ìjọ yẹn. Àtàná, nǹkan kan tí Mọ́mí Yétì tó ń emphasize, tó ń dẹ̀ ń repeat ni wípé tí wọ́n ti pè wá, táwọn àgbàlagbà ti parí, ṣó yẹ kó bọ́ síta? Nǹkan tó ń repeat ni ẹ o. Àwọn èèyàn tó wá ń lọ́ wọn nífun, wọ́n fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Mọ́mí Yétì ò sọ. Báwo ló ṣe ṣẹlẹ̀? Mọ́mí Yétì ò sọ. Ẹ rí i pé ń sìn gan, àwọn ò fẹ́ kẹ́ ẹ dárúkọ wọn, ò tí ẹ fẹ́ kẹ́ ẹ describe bó ṣe ṣẹlẹ̀. Kódà àwọn ò fẹ́ kẹ́ ẹ support àwọn, because àwọn ò fẹ́. Wọ́n wò wípé nǹkan tó ti parí, ṣáwọn tó parí ẹ̀ kéré ni? Ṣáwọn tó parí, ṣé ní táwọn ń gbé wá síta yìí, ṣáwọn fi tún ìjọ ṣe ni, àbáwọn fẹ́ fi dọ̀tí ìjọ? Ẹ rí i pé wọ́n ń kọ̀ tẹ̀ mẹ́yìn náà bákan lọ́wọ́. Ṣe rí inú èmi náà fi ròyìn pé ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí bẹ́yìn kàn ṣe.
Nǹkan tó ẹ mọ̀ pé torí pé nǹkan tó mẹ́mi sọ̀rọ̀, tó mẹ́mi gbá, ó kàn pé àgbékalẹ̀ mi ló wrong, nítorí pé ẹ̀yin Mọ́mí Yétì ni gbogbo wa wà.
Yeah. No, ẹ má tiẹ̀ sọ ẹ sí lẹ́yìn ẹnì kankan.
So nǹkan tó ṣe mí nìyẹn o. Nǹkan tó ṣe mí nìyẹn.
Ẹ sí lẹ́yìn anybody.
No, ẹ̀yin wọn lèmi wà. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, ẹ̀yin wọn lèmi wà.
Ìyá yá jẹ́ ìgbọràn o, ẹ máa fún yín kòbókò o.
Ẹ má bínú.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ kọ́ tọkọ yín gbé dání o.
Mọ́mí òye, má bínú. Mọ́mí òye, má bínú.
Torí ìjọ ẹ sí lẹ́yìn anybody, torí ìjọ ni. Kò ń ṣe pé torí ṣe rí, there is still life after this Facebook, there is life after social media. Ṣe rí, ẹni tó bá wá respect private life èèyàn, kò ń ṣe gbogbo nǹkan ló máa wá sọ ń ta. But ẹni tó bá jẹ́ wípé kò kí ẹ̀, nígbà tí wọ́n ti parí nǹkan, téèyàn kan dẹ̀ fò síta, tó kí ló fẹ́ máa yin, kí ló fẹ́ achieve ńbẹ̀? Ṣe rí mọ́ ṣe rọ ajẹ́ ká ẹ jọ gbogbo lé, ẹ jẹ́ ká wind it down. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ẹ ṣé gan.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gbogbo ilé o, ẹ má bínú sí mi o.
Ẹ ṣé o, àgbékalẹ̀ mi ni ó wrong, mi ì mọ̀ gbé kalẹ̀ ni, ẹ má bínú. Ìyá mi, ẹ má bínú sí mi o. Ó dáa.
Ìmátà yẹn gan, Mummy Yétí 70 ti gbàgbé ẹ̀, k'anybody má gbé wá síta mọ́.
Ẹ má worry Yayad. Ṣe rí wọn mi mọ̀ fáwọn ọ̀rọ̀ sọ dáadáa náà.
Ọba Rhoda. Mummy Yétí.
Ẹ fi wọ́n lẹ̀ jọ. Mo bá wọn bẹ̀bẹ̀ o, ẹ jọ̀ọ́ o. She's a nice lady though.
Mo ti ń yọjú lójú window wo ọba arọ látàárọ̀.
Ẹ mọ̀ Bá mi.
Ah, ṣe rí, Ọlọ́run á dúró ti gbogbo wa o, gbogbo ẹ̀yin abiyamọ pátápátá.
Sexy mi ti gòkè. Sexy mi.
Ẹ má jẹ́ kí sẹ́sì mi sọ̀rọ̀
Ó yẹ ká fún woman yẹn jẹ díẹ̀, Ọlọ́run.
Rárá o, ó ti tán, ó ti tán, a ti parí ẹ̀. Sẹ́sì mi o.
No, Sẹ́sì mi.
Sẹ́sì mi jọ o.
Mo wà lórí ìkúnlẹ̀, ṣé ń gbé fídíò sí?
Ìyá mi. Ìyá mi, a ti parí ẹ̀ o.
Daddy Ishaq, àti jẹta ni woman ti ń lọ kiri.
Mo ń dọ̀bálẹ̀ o.
Ẹ fi wọ́n lẹ̀.
A ti gbọ́ yín sà. A ti gbọ́ yín sà. Ẹ ṣé sà. Ẹ ṣé Mummy Yétí.
Èmi ló ń wá kiri, èmi ló ń wá kiri.
A lè fa wọn mummy wa ṣeré o. Ah, ẹ jọ̀ọ́ o. Ẹ bá gbé wá, ẹ ní gbé lọ, ẹ jọ̀ọ́ o.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́. Ah, ọba arọ, ẹ wò, ẹ jẹ́ kí n èmi mo enjoy beautiful contribution from all sides. Eléyìí nìkan ni mo kàn fẹ́, mo kàn ní kí n dá sí. Ẹ jẹ́ kí contribution máa continue. Ẹ ṣé gan.
Bàbá o,
Ẹ ṣé gan sà. The best caller in the whole world.
best caller.
Gbogbo èèyàn ló mọ best caller. Ìyàwó olùṣọ́gbọ́n mọ best caller. The best caller, ṣe rí i pé nǹkan tá a máa ń sọ nìyẹn. Tá a bá ń sọ̀rọ̀, àwọn èèyàn ń wò wá. Àwa ẹ wọ́rú best caller yìí, èèyàn mélòó ni best caller mọ̀? Ṣe báwọn tó bá ṣì bá engage lórí platform ni? People are listening to us. Ẹ jẹ́ kọ́rọ̀ gidi máa jábọ́ lẹ́nu wa. Nígbà téèyàn bá máa bú ẹni tí wọ́n pa ọmọ ọmọ lọ́wọ́, ṣé ẹ mọ̀ páwọn tó ń gbà wò pé ṣẹ́ni ìwọ òkè, especially ẹ̀yin ọkùnrin, wọ́n á wò pé ṣẹ́ni ìwọ òkè, wọ́n pa ọmọkùnrin yìí nìyà, ẹ dẹ̀ tún bú pẹ̀lú òkú ọmọ ẹ̀. Ṣe rí pé ẹni yẹn ò wọ òkè? People are listening to us. Àdè mọ bí ta máa dé, àmẹ́ni tó máa gbé wa dìde ta bá ṣubú níta. Àwọn èèyàn ń gbọ́ wa. Ẹ jẹ́ àṣe dáadáa. Kò sí, kò ń ṣe pé torí mo fẹ́ please. No, I don't mean nídìí láti please best caller. Èmi àti best caller àti challenge ara wa rí, and I will máa remember wọn lọ́rọ̀ Yomi ni lórí kí lorúkọ ẹ̀?
Bẹ́ẹ̀ni, mo rántí.
Westo. Westo. Èmi nìkan ni mo sọ̀rọ̀ nípa Yomi pé no, nǹkan tó ṣe ń bì kan, but people, àwọn èèyàn support. Èmi náà support ẹ̀ níjọ́ tó lọ ṣe press conference yẹn, but mo sọ pé kò ṣe báyìí, kò ṣe báyìí, nǹkan tó ṣe ó wrong ní bíbí. But best caller, wọn fẹ́ jẹ́ kí n sọ, wọ́n ní no, pé ó tiẹ̀ ṣì. Mo ní but ẹ jẹ́ ká sọ ọ́. Ṣé màá wá ní pé gbogbo ẹyọ kan lèmi ṣìṣe o, but best caller yìí táwọn ti ń sọ is even more than mine. Bí láyé ṣe wà nìyẹn, bí láyé ṣe wà nìyẹn. Èèyàn tó ń support Wùnmí, àríra ń ta tá máa ṣe yẹ̀yẹ́. Wùnmí ló ń support, kò sí ní tó kàn mí. It's my choice of supporting Baba Mohbad nítorí pé wọ́n pa ọmọ ẹ̀ ni, wọ́n pa ọmọ lọ́wọ́ Wùnmí. Wùnmí ló pa Mohbad. Ṣẹ̀rí yàtọ̀ nù méjèèjì. Wùnmí ló pa. Ẹ jẹ́ mute sexy me àbí Lady Brick. So okay. Lady Music Five ń bí my lovely brother, brother mi tó handsome.
Ah, mi mọ̀ pé mo ti wà lókè o, ẹ má bínú o, ṣe mọ̀ pé mi
Kí ló dé? Ẹ ti sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ má jẹ́ kí mummy jíbe
Mistake lọ fi wọlé.
Mọ no, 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 mummy jíbe ti sọ pé everybody láti gbóhùn sókè.
Ah, ẹ mọ̀ pé sàlẹ̀ ni máa ń wà, ẹ jọ̀ọ́ nítorí
Ìgbà yẹn máa ń kọ́ ẹni tó wà ń sàlẹ̀ náà ló máa wà lókè. Òkè lẹ́ máa wà, òkè láyé yín, ẹ ní wá sàlẹ̀ lágbára Ọlọ́run, òkè láyé yín.
Ẹ ṣé jàre, ìyá mi. Ẹ mọ reason tí mo ṣe request, nítorí ìtànà ni lady yẹn, woman tẹ níyàwó pastor yẹn. Mo fẹ́ sọ fún wọn pé no, nǹkan tó sọ kọ́ nìyẹn. So nígbà tí mo request, wọn ò tètè gbé mi sókè. So nísìn tí Mr. Ishaq ti ní ká má sọ mọ́, tẹ́yìn náà dẹ̀ ti ní ká gbàgbé ẹ̀. So nísìn mo dẹ̀ ti gbàgbé ẹ̀, mo dẹ̀ sọ pé ẹ purọ́, apology accepted. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn. Ẹ ṣàjẹ́ rọra dúró sí comment section.
Ẹ jẹ́ ọlọ́yọ̀ yìí pé mummy jíbe bò sí bí wọn nígbà.
Thank you, ma. Tẹ̀ try lẹ́nì. Ẹ sọ díẹ̀.
Sọ díẹ̀.
Tàbí o.
Ẹ sọ díẹ̀.
Bí bàbá
Ọlọ́pàá.